Kàyéfì ní ọ̀rọ̀ náà ló jẹ́ fún àwọn èèyàn, bó sì tilẹ̀ jẹ́ pé bí màmá náà bó ṣe jẹ́ kó di mọ̀ pé kì í ṣe ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ àti pé níbẹ̀rẹ̀ ọdún yìí ni, ṣùgbọ́n níṣe ni àwọn èèyàn náà ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà gidigidi, tí wọ́n sì ń wò wípé èé ṣe, kí ló dé gan tí ó fi wá jẹ́ wípé àwọn kan wọ́n lè gbèrò láti ṣe irú nǹkan bẹ́ẹ̀, nítorí pé bàbá òun, ìyẹn gbajúgbajà pásítọ̀ ní tó jẹ́ alákòóso àgbà ìjọ tó ìjọ Kìrìsìtẹ́nì tí ìgbàgbọ́ wà páwọn ló tóbi jù ní gbogbo Nàìjíríà, ìyẹn ìjọ The Redeemed Christian Church of God, èèyàn Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, ó là ń sọ nípa ẹ̀ o, tí ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n rí ìròyìn tó ń gbọ́ ìròyìn náà tó sì ń sọ pé kí ni irú bàbá náà àti àwọn ẹbí ẹ̀, kí ni wọ́n lè ṣe, àwọn bàbá tí kì í ṣe olóṣèlú, tí wọn kì í ṣe ẹni bí, tó fi wá di pé àwọn kan lépa ẹ̀mí ẹ̀ láti pa bàbá náà. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó fi fẹ́ pa Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè àti àwọn mọ̀lẹ́bí ẹ̀? Gẹ́gẹ́ bí àṣírí náà ṣe tú, ìyàwó Daddy G.O, ìyún gẹ́gẹ́ bá ṣe máa ń pe Pásítọ̀ Adébóyè, ìyún Mummy G.O gẹ́gẹ́ bá ṣe máa ń pe àwọn náà, ìyún Pásítọ̀ Folúkẹ́ Adébóyè, òun ló mà tú àṣírí yìí nínú fídíò tó ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára lásìkò yìí. Nínú ọ̀rọ̀ tí Mummy G.O, ìyún Pásítọ̀ Folúkẹ́ Adébóyè, ẹni ọdún 87, 77 years, nínú ọ̀rọ̀ tó sì ṣe sọ náà tó tú àṣírí náà, inú mà ti jẹ́ kó di mọ̀ wípé bí kì í bá ṣe ìfẹ́ Ọlọ́run tó wà lórí ìdílé òun àti Pásítọ̀ Adébóyè ọkọ òun, kò ní bóyá ìròyìn aburú èyí tí ò bá tàn káàkiri àgbáyé àti pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà kò bá ṣẹlẹ̀ sí àwọn, nítorí pé àwọn amòòkùnṣìkà ẹ̀dá kan wọ́n gbìyànjú láti dán Ọlọ́run wò lára wọn, láti rán àwọn lọ sọ́run àrèmábọ̀, ṣùgbọ́n tó ní Ọlọ́run àjùlọ ó fàjùlọ hàn àwọn oníṣẹ́ ibi náà. Ǹjẹ́ báwo ló ṣe ṣẹlẹ̀? Níbo ló ti ṣẹlẹ̀? Màmá Folúkẹ́ Adébóyè jẹ́ kó di mọ̀ pé nínú oṣù kẹ́ni ọdún tí a wà yìí, lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tuntun tí àwọn èèyàn ń wá sí ilé àwọn lóríṣiríṣi láti wá gba àwọn yọ ayọ̀ ọdún àti láti wá kí àwọn kú oríire, tí oníkálukú ń gbé oríṣi oúnjẹ wá, tí wọ́n sì ń gbé oríṣi ẹ̀bùn wá, ó ní ẹnìkan tí òun forúkọ bò láṣìírí láti ìlú London lórílẹ̀‐èdè United Kingdom ló máa gbé oúnjẹ kan wá. Màmá Folúkẹ́ Adébóyè ní ẹ̀mí náà ló kàn ní kóun wọ inú yàrá ìdáná tó lóyìnbó ń pè ní kitchen láti wo oúnjẹ náà. Ó nígbà tó ń rí òun béèrè ẹni tó gbé wá, wọ́n sọ fóun. Ó ní lójijì lòun sì sọ pé oúnjẹ yìí, ẹ̀mí òun ní káwọn má jẹ́, kí wọ́n lọ gbé oúnjẹ náà, ká lọ gbé fún ajá ilé àwọn láti jẹ. Kódà màmá Adébóyè ní ẹnìkan wà ńbẹ̀ tó ń wò ó pé báwo ni oúnjẹ tí ẹni ẹlẹ́nìkan tó ná àdúró owó bẹ́ẹ̀ sí yóò ṣe gbé wá tí ó wà ní kò lọ gbé fún ajá. Kódà ó lẹ́ni náà fẹ́ sọ̀rọ̀ sóhun tí kì í bá ṣe bóun ṣe jẹ́, ṣùgbọ́n tó ní òun ṣàyàrí pé ẹ̀mí òun ní ká lọ gbé oúnjẹ náà fàjá. Ó ní kò ju bí ìṣẹ́jú péréte lọ ní ẹ̀ṣọ́ ààbò àwọn ló máa padà wá pé ajá tó jẹ oúnjẹ náà má ti kú. Pásítọ̀ Folúkẹ́ Adébóyè ní eléyìí ló fi hàn pé májèlé náà fi sóúnjẹ náà láti pa òun àbọ́kọ òun tàbáwọn mọ̀lẹ́bí òun, tí màmá náà sì ní bí kì í bá ṣe ti Ọlọ́run kan gbọ́ orú nǹkan bẹ́ẹ̀, báwọn bá jẹ́ bí àwọn èèyàn bá kú nílé àwọn lọ́dún náà, wọ́n ní kí làwọn ayé yóò máa sọ. Tí màmá tó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tó sì tó gba àwọn èèyàn, pàápàá àwọn ọmọ ìjọ Rìdíìmù nímọ̀ràn láti máa ṣe ọ̀rọ̀ ara wọn ní ojú alákànfin sọ́rí. Látìgbà náà láriwo mà ti jáde tí àwọn èèyàn sì ń béèrè pé irú àwọn ẹ̀dá oníṣẹ́ bíi wo ló lè fẹ́ pa Pásítọ̀ Adébóyè tàbí mọ̀lẹ́bí ẹ̀. Wọ́n ní pẹ̀lú adúrú tí bàbá náà ti ṣe, wọ́n ní ṣé ó yẹ kó jẹ́ pé ikú ni wọn yóò fi máa lé kiri, tó sì jẹ́ pé a rí àwọn tó tiẹ̀ ń gbé ẹni tó ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ tí wọ́n ń gbé ṣépè gidigidi.